Kì í tẹ̀sẹ̀ bójú wọn káwa máa pariwo òtún.
Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ tán kámẹ́rà, why?
You see these
Mo tàn so that I can stay guided. Torí mi ò mọ nǹkan tó fẹ́ bá mi sọ.
But what is wrong with you? Mo ní mi àti ẹ fẹ́ sọ̀rọ̀, òun mú kámẹ́rà ó tàn ẹ́ lẹ̀. For what?
Let's talk.
Mi ò lè jókòó sí ibà ohun tí tó bá pa àwọn kámẹ́rà sí.
Oh, ready.
Even at that, kò tí ì sí big deal bẹ́ẹ̀ tó lóyún, ó bímọ fún ẹgbẹ́, kò sí big deal bẹ́ẹ̀ náà.
My wife is a divorce lawyer and she's got no tolerance for anything cheating in marriage. Tó bá gbọ́rọ̀ ilé iṣẹ́, ó máa kọ̀ mí sílẹ̀, ó máa lóun ò ṣe mọ́ ni. Hello, I already told you. Mi ò fẹ́ gbé call ẹ because I have a beautiful family and I cannot afford to lose it for anything. Stop calling my phone.
Wọ́n fi ń ṣeré, òun fi ojú di mí. Mi ò mọ bó ṣe fẹ́ get owó tó fẹ́ get. If not, ìwọ náà mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Don't play with fire.
La etí inú ẹ sílẹ̀ kí tòde náà lè gbọ́. Enough of all this nonsense. Jẹ́ kí n sọ fún ẹ, mo yá wèrè gan o.
Sori, this lady kò ní dẹ́kun àti máa demand. I put it to you, she will forever be a milker. She will milk you to your dry.
Yóò gbọ́dọ̀ sá. Mo gbé.
Ẹ ṣó fẹ́ wọ aṣọ ṣe tẹ́lẹ̀?
Báwo ló ṣe máa ní o fẹ́ blackmail èèyàn tó dẹ̀ máa jẹ́ kójú ẹ hàn nínú fídíò? Come off it. That's a bad market. Ojú ẹ ò ní pawó because ojú yẹn ò ní wọ poster, man.
Madam.
Yeah?
Ẹ̀yin àtọkọ yín ni ojú máa tì at the end of the day. I have nothing to lose. Have you forgotten that?
I'm talking to you. What mess are you talking about? Eh? Mess to the fẹ́ clean. I'm sorry. What mess are you talking about? I'm talking to you. Temiju, what mess are you talking about? Eh?
Ó fi ẹkùn ṣeré nìyí. Bí mo ṣe ń drop call yìí, atẹ́gùn mi á fẹ́ sí i.
Really?
Yes, several of these that happened.
No, this should not happen to me. Mo máa para mi. Dé, dé, mo máa para mi. Mo máa para mi. Sí, wọ́n gbọ́dọ̀ ká mi mọ́ bí mo. Ah!
Òwàlẹ̀ onípele ìpele là ń ṣòwàlẹ̀. You better be careful because level pass level. Ẹni rí wọn tí ó sá sóbí ẹlẹ́sẹ̀ mẹ́wàá.
Coming soon on Okiki Premium TV.